Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Ẹ máa yí padà gbogbo Nàìjíríà. Ah, ó lè pọ̀ Nàìjíríà síta, ó lè mẹ́ta sísì ní o lóṣòdì, ó lè ṣá. Nàìjíríà ń parọ́ sísà. Ah, wọ́n ti ṣí dárì ńlá mi lẹ̀ fáwọn Nàìjíríà lọ́rùn. Irọ́ ti pọ̀ jù, irọ́ ti pọ̀ jù. Ìní wàá rí lóṣòdì alẹ́ ni tó ń wá wá sí ẹ ẹlẹ́ni tó ń wá wá sókè odò ti kú. Bó ń ṣe débẹ̀ náà gbẹdọ̀ mújúárì ohun mímọ́ ṣe máa padà sí Iléṣà. Ẹ máa fẹsẹ̀ rìn lọ, wàá dán nǹkan tó parí. Ọdún tí ń parí lọ, ohun gbogbo tí ń parí lọ. Ẹ kọjú tìgànná, ẹ kọjú sófurufú, kẹ máa béèrè lọ́wọ́ Ọlọ́run pé kó jọ ní gbogbo ọ̀nà, kó dárí ẹ̀ṣẹ̀ jì í, because ẹ ń ṣe bí ẹni pé ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Hallelujah. Ṣé àmọ́ nǹkan tó ṣẹlẹ̀? Àmọ́ ẹrẹ́ nìkan gbé mọ́tò lọ, mọ́tò tuntun. Ah, ẹ dẹ̀ kọjú sókè, ọjọ́ wo ni tiẹ̀ máa dé? Níbo níbo ló ti fẹ́ dé? Wọ́n ka àwọn tó ń rà tí wọn ò pè ní. Hallelujah. Ó dàbí ọmọ ẹlẹ́ran tó ń ṣe kí ni, tó ń jẹ egun ẹran. Who caused it is you. Ìwàásù wa tàárọ̀ yìí, àwa la ṣépè fúnra wa. Èpè tí ń jà wá kì í ṣe ní. Lẹ́gbà tó wá ní k'Olúwa gbọ́ lóore dìde láti bo John 3:27. Ó ní ènìyàn kò lè róhunkóhun gbà bí kò ṣe pé a ti dámọ́ láti ọ̀run wá. Ẹ yé gbàdúrà dákú. Kò sádúrà, Ọlọ́run kan ló dá àdúrà. Wọ́n sẹ́ ẹ̀ ti rí ní Genesis 1 àti 2 àti 3. Òun kọ́ ló dá. Hallelujah. Ẹ ti rí mọ́tò tó ń rà láti lọ òyìnbó wálé, mọ́tò tuntun tí wọn ò tí ní nọ́mbà nínú ẹ̀. Nígbà táwọn òyìnbó máa tà á, abá jack méjì àti extra tire méjì. Ṣó possible? Ṣó possible láyé? Ìbáàjẹ́ MD factory ẹ̀ ló fẹ́ rà á, ó máa wá pẹ̀lú jack kan, extra tire ẹyọ kan. Ó lè gbé délé o, kó ra extra tire kejì, kò síbi tó máa gbé sí, ayé ò sí. Nígbà tó ti ń dẹ́ṣẹ̀ láti age of 12, tó ti ń dẹ́ṣẹ̀ láti age of 13, ó wá wà ní age of 40, 50, 60, ó ṣẹ̀ wá ń sọ̀rọ̀ gálagàla. Hallelujah. Ó ti sọ fún wa níbẹ̀rẹ̀, Exodus 23, 28 verse 3 and 4. Ó ní tí ẹ̀yin bá fi ara balẹ̀ gbóhùn Olúwa mi, Olúwa tó dá yín. Ó wá ń ṣàlàyé, ó sọ fún wa wípé gbogbo ibi tí ẹ bá ti lọ, èmi yóò fi yín ṣe orí, ẹ ò ní ṣe kí ni, ẹ ò ní ṣe ìrù. Tí ẹ bá fẹ́ tètè rí ìyípadà, ẹ mọ bí tẹ́ ti ṣí. Hallelujah, hallelujah. Alàgbà ọlọ́lá, ní bí aago 8 lẹ́ẹ̀kan, ó sọ̀rọ̀ olóòṣè kúrò ní hold up, pé hold up yẹn pọ̀ gan-an. Ṣé mọ́tò ẹ ló ní èjì ẹ? Hallelujah. Mi ò tiẹ̀ dá ẹ lóhùn rárá, mi ò ṣe bẹ́ẹ̀ pé mo gbọ́, torí iṣẹ́ yìí ó láti lọ padàpadà, torí àwọn kan ti jí lọ ní 7 láàárọ̀, wọ́n lọ gbé mọ́tò chọ́ọ̀chì wá. Gbàdúrà máa fi padà wá, wọ́n dé pẹ̀lú result. Tí wọn náà bá dáàrin méjì bẹ́ẹ̀ tó ń padà bọ̀, pọ́ńpọ́ àti pákó la máa fi pàdé ẹ̀. Hallelujah. Bí a ṣe rí látọ̀run nìyẹn. Bí o bá ṣẹ̀dáyé, Tó níyàwó ẹ fìyà jẹ, níbo lẹ ti ríra? Lẹ́yìn kí ló bá lọ́wọ́ ẹgbà tó pàdé ẹ? Lẹ́yìn kí ló promise ẹ? Irọ́ náà ni. Lẹ́nu àṣẹwádé church. Ibi tó yẹ ká ti máa ba búrúburú fún ìdáríjì ẹ̀ṣẹ̀, a tún joyè nínú ẹ̀ṣẹ̀. Ẹ̀yin tó ń ṣàgbèrè nínú ìjọ tún fẹ́ joyè. Ẹ̀yin tó ń jówó ìjọ tún fẹ́ joyè. Ẹni tó ń bàtà tó ti bàtà yí ara ẹ̀ jẹ́, tó fẹ́ ó tún wáyọ̀ fúnra. A ní nǹkan tó fẹ́, owó tó fẹ́ ná ní ìkórè yìí. Ànígbà tó ọba ti fi wá sí committee, committee ta ni? Kí ni committee mélòó ló lè join tó lè gbé ẹdúnjọba ọ̀run ṣé wà? Ó ṣàlàyé fún wa nínú ìwé Matthew 23:1 to 5. Ó ní gbogbo wọn ló ń ga pa. Wọ́n fẹ́ dàbí èèyàn ńlá, wọn ò dẹ̀ lè ṣiṣẹ́ àwọn èèyàn ńlá. Hallelujah. Ta ló wà níbi tí ò lè halẹ̀? Màmá ẹ̀ lè halẹ̀. Ìyá níwẹ̀ nǹkan, àwọn tó wọnú sí àwọn jí wọn jáde, kan bọ́ síta. Wọ́n bọ́ síta, ẹ lọ síta. Tàbá nìdí yẹn àpè yín wá. Hallelujah o. Ẹ máa ń láìka tí wà ń bí ariwo. Ó yá. Ibi ariwo lẹ máa ń láìka. Tó ti lu pátákà pápápápá kó pa kó pa ká. Jésù kì í jó. Áńgẹ́lì rẹ̀ kì í jó. Ẹ ti lálàrí áńgẹ́lì tó ń jó rí? Tẹ bá dẹ̀ tí wá jójó yẹn tán, tẹ́ ti jójó jójó jó, ẹ wá dẹnu kọlẹ̀ bí sùbẹ́rù ọ̀jẹ̀. Hallelujah. Ṣe rí, mo ò mọ bí ọmọ èèyàn ṣe rí ṣá. Ìgbà míì tó bá wà nínú ilé, máa palẹ̀ tó dé, máa rẹ́rìn. Tó bá gbọ́ táwọn míì ń gbàdúrà. Àdúrà yẹn ò lè ṣe kán tó kú. Lẹ́yìn ikú wọn pàápàá kò lè ṣẹ. Hallelujah. Ó lọ sóṣòdì. Nígbà tó ń dun mọ́tò, wọ́n yọ pọ́ọ̀sì ẹ, wọ́n yọ fóònù ẹ. Oní tó bá dé ojú ẹlẹ́gba, wàá rìpọ́ọ̀tù fọlọ́pàá, wọn lè gbọ́dọ̀ wá pọ́ọ̀sì yẹn jáde. Ṣó possible? Ṣó possible? Ó ti ṣí. Ó jẹ́ kí ni? Ó ti ṣí. Wọ́n tó ti ṣí, wàá máa rawọ́ ẹ̀bẹ̀. Kí ló ní ká ṣe yìí? Ẹ wá kà á ń sìn. Àmín, àmín, àmín. Ẹ rántí nǹkan kan tí a bá ń dáwó, kíní yẹn máa ń ṣẹlẹ̀ sáwọn aláìgbàgbọ́ àti àwọn ọmọ ọ̀jọ́. Ìmíì 70 years old, ìmíì 47 years old, ìmíì 55 years old. Tó bá fẹ́ wá dáwó, wọ́n rún owó yẹn ₦5, wọ́n rún báyìí, wọ́n rún báyìí, wọ́n rún one 500, wọ́n rún, wọ́n jù sínú ayé ẹ̀ ti rún. Ọlọ́run Elédùmarè. Ó dẹ̀ ń wówó tuntun, ta ló fẹ́ mú wá? Tí ẹ ló rún gégé tó ń jù lẹ́yìn, because ojú ń tì ẹ́ pẹ̀lú ọjọ́ orí ẹ̀. Hallelujah. Ó dàbí àwọn alàgbà tó ń gbẹ̀yìn kùlé, wọ́n ní kó bá wọn gébi tó já lábì ilẹ̀ kan lọ́ọ̀ ní bàtì mi jẹ́ bàtì mi ò tí ì kú lórí property tọ́lọ̀ fún mi. Ẹ bá mi tún lẹ̀kùn mi ṣe kó máa bá tiẹ̀ lọ́n tiẹ̀. Hallelujah. Kò tí lójú. Wọ́n bá wọ́n rọ̀nù wáyà tí gba inú òòlù láti sùn lálẹ́. Hallelujah. Ìmú gbàgbọ́n bá tó fẹ́ wá lé àwọn míì kúrò nílé níbi tó bá ti rẹ́ǹtì lé. Landlord á lọ pé kápẹ́ńtà, wọn máa tú orí ilé. Wọ́n máa ṣe kí ni? Wọ́n máa tú orí ilé. It's off. It's off, sir. Hallelujah. So lágbára Ọlọ́run, ẹ tètè bẹ̀rẹ̀ sí kọrin pé kó ló wá ṣe kí ni, kó tún yín ṣe. Bọ̀ títúnṣe náà ò sí. Ọ̀rọ̀ wa dàbí ọ̀rọ̀ cement tí wọ́n jẹ tí wọ́n fẹ́ fi kọ́lé lọ́nà Ifọ̀. Nígbà tó fẹ́ fi kọ́lé lọ́nà Ifọ̀, àwọn ọmọ nílẹ̀ ń jà, ìjà yẹn pọ̀. Wọ́n lé wọn kúrò ní báàgì cement mẹ́fà tó ń pò tó ní tóbi tó ní dáyẹ̀pẹ̀ sí. Wọ́n lọ sí police station. Wọ́n fa wàhálà ẹ̀ títí di aago 8 alẹ́ lù. Wọ́n ní kí wọ́n máa lọ, tó bá di lọ́la àbátúnṣẹ́tù ẹ̀. Cement tó ń pọ̀ lẹ̀, báwo ló ṣe máa rí? Màmá, ṣé ẹ tún lè gbàdúrà sí sí?
Alàgbà bóyè, ṣé o tún lè gbàdúrà kó di young boy? Òfin ti ṣá, ó ti kọjá. Hallelujah. Ọlọ́lá, ṣé o tún lè di young boy? Ewu tó bá rí bó ṣe ń rìn pápá mọ̀ pé o ti ń lọ. Ṣé a rí nǹkan tèmi ń sọ? Kò sí awo kan nú awo ẹ̀pà. Àánú yín ṣe mí gan-an, tèmi ṣe Ọlọ́run. Ẹ béèrè láàrin ọ̀sẹ̀ kẹrin gbà. Ẹ tẹnumọ́ nǹkan kẹdẹ̀ kẹlẹ̀ àlùyọ àtọ́. Ẹ̀ṣẹ̀ ti gbó, ti bá ọkàn, ti tẹ̀rí ọkàn yín ba. Ẹ mọ̀ pé ẹ lóòótọ́. Ẹ mọ̀ pé ẹ lè sòótọ́. Ẹ mọ̀ pé ẹ tiẹ̀ sọ́rí. Hallelujah. Ẹ ṣe kí ni? Ẹ sọ́rí rárá. Then do not want to make progress. John 14. Hallelujah. John 14 from verse 6 to 10. Ó ní èmi ní ọ̀nà, òtítọ́ àti kíni àti ìyè. Yes. Èmi ní ọ̀nà. Yes. Hallelujah. Hallelujah. Màmá tó ka Bíbélì, ṣé lóòótọ́? Níbo? Níbo? Ṣé Ádámù lóòótọ́? Bàbá ẹ̀ àkọ́kọ́, bàbá wa àkọ́kọ́, ṣé lóòótọ́? Ṣé ó ní? Wọ́n dẹ̀ fàyè ẹ̀ two parts. Wọ́n fàyè Ádámù ṣé kí ni? Ó fi two parts dànù. Ṣé wọ́n tún pe Ádámù wọnú ọgbà padà? Ó dọjọ́ mi ọjọ́ rí. Ó ń jalè, onírọ́, ó tún wá láyà, ó tún wá mú kan mọ́kan. Tẹ bá máa tún gbàdúrà, ẹ tí wá sọ fún Olúwa wa rèé o. À ń jẹ nínú ẹ̀ṣẹ̀, à mu nínú ẹ̀ṣẹ̀. Àwa abaramóore jẹ ẹni tó ti dákúrí títí ẹ ti bàjẹ́ rí, àwa rèé àti wá. Tó bá ráhùn tí ò lọ́lọ́, wọn á gbàdúrà yín lọ rẹpẹtẹ. Ó dàbí kò ti dé Ajégúnlẹ̀ láago 5 àárọ̀, kó ló ti jí débẹ̀, mọ́tò tó lọ sóṣòdì, Óṣòdì, Óṣòdì, ó bẹ́ wọlé. Nígbà tó ń dé mìíràn, wọ́n bẹ̀rẹ̀ sí béèrè owó. Oníkanjọ kan bò ẹ́ láṣìírí pé kó ṣàrùn ní bó ṣe jí débí láàárọ̀ yìí, Ọlọ́run kọ́lọ́n jẹ́ kí gbogbo wa ní ṣe ọ̀rọ̀ Tinubu ni. Ṣé ẹni tó bá tì ẹ́ láti mọ́ọ̀lù ẹ̀ yẹn, ìṣẹ́dá kí ẹ̀jẹ̀ jáde lórí ẹ̀, wọ́n á já ẹlẹ́ǹbẹ̀. Back, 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 ó bọ́lẹ̀, ó gbé lẹ́mìíràn, àtúwò rárá rárá, Óṣòdì, Óṣòdì, àtúnṣá jáde. Wọ́n máa já ẹlẹ̀ bí iṣu bí ẹ̀ẹ̀méje kó tó tó ṣòdì. O ní nǹkan tó fẹ́ lọ bá lọ́hùn pàpà ò lè bá mọ́, torí wọ́n ti bà tiẹ̀ jẹ́. Bí ọ̀rọ̀ ayé gbogbo wa ṣe rí nìyẹn. Inú mi rẹ̀ tó wá dùn ṣe wá ń parí Olúwa dùn lọ sópin o tààràtààrà. Ṣe rí ọdún kankan ò lọ sópin. Wọ́n ti mú àwọn ọjọ́ kan lé wa lọ́wọ́ tá a máa lò. Tó bá dẹ̀ ti expire, that's all. Ó dàbẹ̀ ẹni tó ra Coke nígbà tó ṣì tú à, inú ẹ dùn pé Coke ẹ kún, ó ṣì òrùn dẹ̀ ti pa ẹ́ dáadáa, ó ṣì bu ẹnu, ó dàrin méjì, ó tún ṣí lẹ́lẹ́kejì, ẹlẹ́kẹta, ó máa jù gólẹ̀. Tó bá tún wà lọ padà pé kán bá rè sí ilẹ̀, bá ló ṣe máa jẹ́ fàárìn díẹ̀. Ẹ sọ tó fara yín, ẹ sọ tó fara yín. Àgàwé oníká ká wà nínú ẹ̀ṣẹ̀ ká tó máa kí kórè ọ̀fẹ́ wà, níbo ló ti fẹ́ rí? Ẹlòmíì tọmọ lọ́wọ́, ẹlòmíì ló máa jèrè ẹ̀. Ẹlòmíì kọ́ lélẹ̀, kò ní parí ẹ̀. Ṣé bá rẹ́ni tó ẹrù tó kó wá lẹ́ẹ̀kan yẹn, àbúrò ẹni tó kú náà kó fún àti ẹ ti kú sí Amẹ́ríkà, wọ́n ti sí Amẹ́ríkà. Hallelujah, hallelujah. Last born wọn ló wá gbẹrù wọn yẹn bí wọn máa wúlò awúlò fàyà àwọn ni mo fi ní kẹsà kúrò ń díẹ̀ o. Nígbà tí ẹ ti ẹ tẹ́ ẹ ra ticket, ẹ ní passport, kí lẹ́rìí tí láti lóyìnbó ṣẹ́ gbà àbí kòkòkò? Hallelujah. Yes.
Ọlọ́run ó má jẹ́ àwọn ẹni tí ó ti kú sí ẹ̀ṣẹ̀, àwa ó wá ṣe wà láàyè nínú rẹ̀ mọ́? Tàbí ẹ kò mọ̀ pé gbogbo wa tí a ti bamtísì sínú Kristi Jésù, a bamtísì wa sínú ikú rẹ̀? Ǹjẹ́ a fi bamtísì sínú ikú sìn wá pọ̀ pẹ̀lú rẹ̀, pé gẹ́gẹ́ bí a ti jí Kristi dìde kúrò nínú òkú nípa ògo Bàbá, bẹ́ẹ̀ ni kí àwa pẹ̀lú kí a máa rìn ní òtítọ́ ìwà.
Hallelujah. Òkìrì.
Òtítọ́ ìwà.
Jẹ́ oní. Adẹ̀síkà ń dá kan ń já kí ní wọ̀nyí mọ́ra lọ́wọ́ jàlàjàlà. Bí mo ṣe wà bí sọ, ó yẹ kí n máa sùn ní. Kò yẹ kí n wà bí yìí láti 1970. Kí ni mo ṣe ń wá láàrin àwọn aláìgbàgbọ́? Kí la fi jọ́ rẹ̀? Kí la fi fámìlì? Kò sí. Hallelujah. Hallelujah. Ní ìkórè tá a ṣe kọjá yìí ń sìn, àìmọye àwọn tó ti gbèpè, tó ń jẹ oúnjẹ ọ̀fẹ́, tó ń dá 10,000, tó dẹ̀ bẹ̀rẹ̀ oúnjẹ láti Monday to Monday. Wọ́n ṣe bìtì lábẹ́ rice, wọ́n ṣe ń gba rice, wọ́n gba àmàlà, wọ́n gba kéèké, wọ́n gba wàbí òkà. Ẹ jẹ bàlà, ìkórè wá dùn. Ìyẹn lẹ́nìkan fi gòkè wá lẹ́yìn ìkórè. Nígbà tó máa fi dé, ó ní hallelujah bàbá, olùkórè akórè ìkórè fún ọmọ bẹ́ńsán. Olùkórè akórè. Níbo láti ìlànà alẹ́ rẹ bọ́ sí bus stop olùkórè fẹ́ kórè olùkórè. Kí aṣọ wo ló wọ̀? Aṣọ wo lolùkórè wọ̀? Ká máa tanra wa. Ìgbà yẹn tó bímọ tí wọ́n gbọmọ lọ́wọ́ ẹ̀ náà pẹ̀lú adélébọ̀. Hallelujah. Olúwa máa forí tì tó bá dá ọmọ yẹn á mọ̀. Bàtà ọmọ máa tún dàgbà tán, òbúkọ bí òbúkọ. Tó parí school sáà tó lóun fẹ́ lọ́mọ bàbá òun. Ó yọ ọ̀bẹ tìbí ìyá ẹ̀. Pẹ̀lú gbogbo wàhálà tí mo ṣe fún ọmọ wọn tí mo tí bẹ̀rẹ̀ ìyá ẹ̀, ó di pàtó má dé bus stop. Á tó wá lọ ilé ọkọ, ẹni tóbìnrin dákọ́, tóbìnrin ló tọ́, kò rí bàbá àtìyá, kò rí bàbá ẹ̀. Wọ́n á máa fà á lọ school bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ lọ pé ewúrẹ́. Wọ́n á ṣètò wá dé school church kan ló ti di Mother Celestial. Ta ló fún lóye? Òun ló apply àbí? Tó bá ti dọdún ta fẹ́ mú yìí, wọ́n á ṣe roster fún yín, ọmọ adánìkan ṣe ẹ̀sìn parí oṣù yín, mi ò wá mọ́. Not interested. Torí ó ní àlàyé tí mọ̀ pé òun yóò ṣe kí ni òun yóò ṣàkú. Tó mi ò mọ̀. Nígbà tí ó ń gbélé pẹ̀lú àwọn tínú ẹ̀ ò dá sí ẹ. When you look at the book of Genesis 37, 38, 39, and 41 and 43, and Genesis 40, 18, 41, 18, a righteous person, a believer, he went through all the row. Joseph went through all the bus stop of suffering, but he was born a faithful person. Eventually, he became second in command without doing any prayer. Ta ló pàdé Joseph níbi tó ti ń gbàdúrà? Ní gbogbo ibi tí mo kóòtù yẹn, níbo ni Joseph ti gbàdúrà? No. Joseph ò gbàdúrà for one day. Ta ló mọ ibi tí Joseph ti gbàdúrà? Kókó tiẹ̀. Ìyá oníbodè àti ìyá onítìlẹ̀kùn. Níbo ni Joseph ti ẹ́? Níbo ni Joseph ti gbàdúrà? Ó sì. Chukwuma, níbo ni Joseph ti gbàdúrà? Gabriel, níbo ni Joseph ti gbàdúrà ní Bíbélì? Àdúrà wo ló gbà? Ṣé kò ń rí ṣe àbí kò ń rí ná, kò ń rí lò? Hallelujah. Kò gbàdúrà.
Wá nǹkan tí ò sọnù káàkiri. Nǹkan tá ń tọrọ ó ti ṣe. When you look at the book of Proverbs 3, from 14 to the end. Then when you look at the book of Proverbs 16, verse 1 to 4. Then when you look at the book of Isaiah 3, 10, 11. Ó ní sọ fún olódodo pé yóò ṣe kí ni? Yóò dára fún un. Hallelujah. Mo ti kà á. Hallelujah. Bàbá ti bẹ́ẹ̀ tán. Ṣé lódodo nígbà tẹ́ wà lóṣòdì? Ẹ lódodo lọ́hùn. Pàtẹ tó wá débí náà, wọ́n tó wá gbé yín sí ṣọ́ọ̀bù bí owó kọ́bọ̀kọ́bọ̀. Ẹ wá jọba lórí irọ́. Tó bá ti yá, ẹ wá máa kọ dáàrì jọ làwọn tó jẹ́wọ́. Wàá máa kọ wá tútù rẹ̀, wọ́n nìkan ló máa yé èmi akọjú sí ìkànnà, èmi akọjú sí títì. Ó ní ìgbà tó wọ́n fẹ́ sinwó yẹn ni ló máa kọjú síbi tó dáa. Adórúkọ èrè. Orúkọ òun ni gbẹ́rẹ́ tẹ já sínú ìwé. Ẹ wo gbogbo ṣọ́ọ̀bù náà lọ, ẹ wo gbogbo aráyé, ohun ẹlẹ́yà ni. Ẹ̀hẹ́, ẹ̀hẹ́,
Gbogbo ayé ló ṣẹ̀ tí wọ́n ti kùnà ògo rẹ̀.
Ẹ̀hẹ́.
Ẹlẹ́ṣẹ̀, orúkọ Jésù yóò gbà ọ́ là.
Ẹ̀hẹ́.
Kò sí ọ̀nà mìíràn tó tọ́ka sọ́run.
Ẹ̀hẹ́.
Ẹ̀yin aráyé, ẹ yára wá gba Jésù.
Hallelujah.
Hallelujah.
Wọ́n ní kẹ́ yára wá ṣe kí ni? Kẹ́ wá gba Jésù. Òun lẹ́tún wá débẹ̀ tẹ́tún bẹ̀ sí dun oyè. Tẹ́ ń jà fún ráìsì kórè. Tẹ́tún fọ tẹ́ ń fa wàhálà títí tẹ́tún já sínú agbada ewédú pẹ̀lú sùtánà. Bí tó ti ń dun àmàlà, wọ́n tún fi síbí rẹ̀ lẹ́nu. Hallelujah. Ajá àti ṣèkórè náà tán. Tẹ bá tẹ wá dé church délẹ̀ ilẹ̀ àánú, ẹ máa fẹ̀ fún fò. Ebi ń po olódodo, ebi ń po olódodo, ebi ń po olódodo. Olódodo náà dà. Ṣé bóyè ni olódodo? Ìyá gbòòrè lolódodo. Wọ́n lè mà tó sùn tó tiẹ̀ wà nù yàrá yìí lolódodo. Wọ́n parọ́ ju dashboard mọ́tò. Ṣé rí kò ní ìdí àti fa kankan tó bá da àmà mọ̀. Ó dàbí ẹni afẹ́ lọ ṣe wà afẹ́ lọ ṣe JAMB. Olóòtú kàwé, ó gbóná ju àtàjọsìn lọ. Nígbà tí result máa jáde, ó gba 150 over 400. Ṣé ò gbóná? Ó gbóná. Hallelujah. Ẹni tó dẹ̀ gba 11 position, tó pa wá nìkan rẹ́, tó parẹ́, tó gbé wá tí wà nìkejì dúró dúró ń bẹ̀, tó dúró sáàrin méjì ìwé, ó ní kí ló gbà ló ń gbé first. Ó pa wá ní kíní kúrò lọ. Hallelujah.
Hallelujah.
Ó ṣe kí ni? Ó parẹ́. Ṣé ó dédi ìwé lọ́hùn? Nǹkan tó parẹ́ yẹn, ṣé ó dédi ìwé lọ́hùn? Ìyẹn làdúrà tá ń gbà, kò débẹ̀. He can never get there. Hallelujah. Hallelujah.
Hallelujah.
Ẹ rí mọ́tò tí wọ́n gbé síta yẹn. Wọ́n ti gbé sórí omi láti September 2023. Then wọ́n ní wọ́n fi ta church yìí lọ́rẹ. Nígbà tá a máa fi dá àárín méjì, wọ́n ní mọ́tò ti dé Nàìjíríà ní March tó kọjá. Nígbà tí mọ́tò dẹ̀ dé, wọ́n ní ká lọ kó 3,700,000 wá. A kò lé wọn lọ́wọ́. Ká pé Ìgbò tó ń jalè ní port, ẹ̀họ̀n náà pè ní wharf rat. Then Yorùbá tó ń jalè níbi tó ti ń tọ̀gẹ̀dẹ̀, ọ̀nà pè ní ẹni tó kọjá oko wá, olóko. Ẹ̀wọ̀n pé Yorùbá tó ń jalè ní òkè odò níbi tó ti ń tẹ̀pà, tó ti ń ta gbogbo ẹ̀, tó ń mú kan mọ́ kan, wọ́n pè ní olóko, olóko kútèrè àbí. Wọ́n ti jí mángò mángọ́fà, ilẹ̀ tó mọ́, wọ́n wò kúra. Ọlọ́dẹ dúpẹ́ lọ́wọ́ ọlọ́pàá tó ń bọ̀ nílé ọ̀kadà sọmọ́lẹ̀ orí ẹ̀fọ́. Jẹ́rí báwo la ṣe tún fẹ́ jẹ gọ́fà?
Ṣé Ọlọ́run ò tí ì mú? Mi ò mọ bẹ́ẹ̀ ṣe ń ronú. Ẹ dẹ̀ ka Bíbélì yẹn bẹ́ẹ̀ ni pé ẹ lè ṣe nǹkan tó wà nú ẹ̀. Ẹ nínú rere fára yín. Ẹ nínú rere fọmọ ọlọ́mọ. Ẹ lọ́rọ̀ gidi lẹ́nu. Ẹ ní nǹkan tó dá tẹ̀lé pé ẹ fẹ́ fún yàn. Àfi àwọn ọmọ yín náà, ajá mọmọ tí ẹ tó fún lọ́mú. Bẹ́ẹ̀ ṣe ń ra yúgọ̀tì lẹ́yìn ra mànáfìkì lẹ́yìn ra gbogbo ẹnu owó tẹ jí wá fọ́mọ. Kí ló máa gbẹ̀yìn ẹ̀? When you look at the book of John, John 2, verse 21, 22, 23, 24. Wọ́n nígbà tí Jésù ń kọjá lọ, ó ní kò jẹ́ kí wọ́n sọ ọ̀rọ̀ ènìyàn létí òun, nítorí pé ó ti mọ nǹkan tí ènìyàn jẹ́. Hallelujah! Nítorí gbogbo ọ̀nà wọn irọ́ ni. Every day. Ẹ jọ̀ọ́, tẹ́ bá fẹ́ ṣe dáadáa, ẹ kó 400,000 lé àwọn kan lọ́wọ́. Wọ́n lọ ra èlò kórè wá tó fẹ́ fi ṣe ìkórè. Wọ́n ra tí wọ́n bẹ̀. Wọ́n mú pure water ń bẹ̀. Wọ́n ṣe gbogbo ẹ̀ ń bẹ̀. Wọ́n dẹ̀ ń bọ̀. Ẹ bá wa sọ kalẹ̀ o, àtẹ bá dọ́jà lẹ́ni, tẹ bá dọ́jà lẹ́ni, tẹ bá dọ́jà lẹ́ni, èló ló ń dá? Èló ló dá? Àwa lọ́dún parí sí ọdún lọ sópin òkàrà wa. Bí iṣọ́ rẹ̀ ṣọ́ wa ò bẹ̀rẹ̀bẹ̀rẹ̀. Ṣé rí? Èmi kọ́ mọ kọ́ bó wẹ̀ kó lọ dúró lọ́nà dèbí. Kẹ́ni kan tèmi ń sọ. Àwọn kinní wọ̀nyí ò gbé wa débi kankan. Mo sọ fún yẹn tó kọ orin yẹn tó kọ́ nìbàdàn. Ẹnìkan fẹ́ ṣe wedding, ó pè sí wedding. Pé kí màmá yẹn wá kọrin fáwọn. Wọ́n láìkó orin ẹ̀. Nígbà tí màmá máa wá kò, bàtà tó wọ̀ wá nìkan ni, kò sí mọ́tò. Màmá ti parẹ́ máàrin àwọn èèyàn, wọ́n bẹ̀rẹ̀ sí wá, wọ́n bẹ̀rẹ̀ sí wá, òun tí wọ́n á gbé máìkì tí wọ́n á pe orúkọ ẹ̀ tó wá nawọ́ sókè. Ẹ bá wa pàtẹ́wọ́ fún mọ́mì, mọ́mì wá. Wọ́n pàtẹ́wọ́ mọ́ lójú àwò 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 dúró. Wọ́n pè sórí stage wákò àti lọ. Wọ́n kọrin tó kò wá mú bó ṣe máa tún parẹ́ lọ. Wọ́n á ní mọ́mì, mọ́tò yín dà? Àmọ́tò kẹ̀. Mọ́tò níbo ó ti yẹn ti pẹ́ ti pẹ́ tó ti gorí odó mọ́ ní pàgà. Hallelujah. Wọ́n ní pàgà. Wọ́n jẹ̀ wá ní kí màmá dúró, wọ́n lọ fi sọ́tẹ́ẹ̀lì. Wọ́n wá ra Camry fún un kó má gbé lọ sí Ìbàdàn. Kò tẹ̀ tí wàá mọ̀ wá, wọ́n fi mọ́tò tì í. Ó tẹ̀ wá àwọn ẹ̀kan wà wọnú igbó lọ, wọ́n fi búlálà fún. Ṣe rí níbo la mọ̀ tá a gbé, níbo lẹ mọ̀ tó ti bọ́ lọ́wọ́ yín? Níbo lẹ mọ̀? Ṣé ti primary six yẹn ni àbó lè àbówó ìyá yín tẹ́ ń jí lọ fún boyfriend? Èwo la fẹ́ dì mú bẹ́ẹ̀? Ìyá yín dẹ̀ ń ṣe pèpè ẹni tó jówó yìí kò ní ṣoríire ẹni àmì. Òun lẹ wá délé tara yín sẹ ẹ̀ ṣoríire. Àwọn èpè kéékèèkéèké ẹ ṣẹ̀ wá lọ sí mẹ̀kọ́ ní 25, ẹ wá lọ ṣe dèpè nù níbo? Ẹ rántí nǹkan tí ìyá yín sọ fún yín tẹ́lẹ̀, ó lẹ máa pàdé tí yín wájú. Wọ́n sọ fún Dúpẹ́, wọ́n sọ fún ìyá Níwẹ̀, wọ́n sọ fún ìyá, wọ́n sọ fún Wòlímà, wọ́n sọ fún ẹ màmá oníbodè, wọ́n sọ fún Kẹ́hìndé. Yóò ní bá ṣe ń ṣe yàlàyàlà, ẹ pàdé tí yín wájú, ẹ kò tí yín wájú, ẹ kò tí yín wájú. Gbàtí ìgbà tó yá, ìyá Níwẹ̀ kò tí ẹ̀ wájú. Ó ti tán. Náà bọ́ báwọn ìyá yín ṣe bá yín sọ nìyẹn. Mi ò parọ́. Táyé, táyé, ọmọ àṣẹrú ẹ̀ fún ẹ. Táyé, ọmọ àṣẹrú ẹ̀ fún ẹ. Then, hallelujah. Ìwọ tó fẹ́ bá Jésù lọ, bá Jésù gbọ́ kó sì bọ́ sínú ayọ̀ rẹ̀. Ìyá Gabriel tó fẹ́ bá Jésù lọ, bá Jésù gbọ́ kó sì bọ́ sínú ayọ̀ rẹ̀. Ó tiẹ̀ sọ fún mi, ó ní wọ́n lọlé ọdún, Kàlàbá ń lọlé ọdún, Kàlàbá àti Kwara wọ́n lọlé ọdún. Ọmọ ibi tó fẹ́ yọ sínú méjèèjì. Bóyá Kàlàbá náà fẹ́ fẹsẹ̀ dé o, bó dẹ̀ jẹ́ Kwara, bó dẹ̀ jẹ́ wọ́n fẹ́ forí lé Ifọ̀. Ṣé wọ́n mọ̀ ládùúgbò kí tó gbé ṣá? Àbó fẹ́ fi ra àwọn bóyá ti ní kí bóyá ní àkàrà méjì kan tí tó jábọ́ lóṣòdì tó fẹ́ kó lọ. Bọ́ọ̀dì kúkú wà, ẹ́ńjìnì ò sí, ṣẹ́ nìkan tèmi ń sọ. Kò síbi tí à ń lọ, nǹkan tá a kà yóò ṣe gbọ́ létí. Bọ̀tí wá wá ò gbé, ẹ jẹ́ ká sòótọ́ fúnra wa. Bóyè ò ní jíìpù.
Ọlọ́lá ò ní Rolls Royce. Báyọ̀ ò tiẹ̀ rántí ibi tí Camry ti lè wá. Ó dẹ̀ ń ka iye ọjọ́ tó ti ṣe olùṣọ́ àgùntàn yóò ló pera ẹ̀. Wọ́n lẹ́ni tó ẹni tó lọ́hùn pè ló ṣe kí ni ló yàn, ẹni tó yàn ló ṣe lógo. Níbo lògo ti yín wà? Níbo ló wà? Ó dọ̀ wá lọ́hùn, Ọlọ́run fẹ́ kó gun ẹ̀ dání pẹ̀lú bó ṣe wà yìí. Bàbá ti kó sí bàtí àkọsí àpò iṣẹ́ nìkan tèmi ń sọ. Kò sí ìjà omi ò ní kẹtì ẹ̀pá náà tẹ̀mí náà ò sí màmá lọ́lé mi. But mo mẹni tí mo jù, mo dẹ̀ mẹni tí ó súnmọ́ mi, irọ́ yìí pọ̀ jù. Àwọn àdúrà rádaràda wọn yìí pọ̀ jù. Àwọn àdúrà tí òkun yéke, ẹmọ yéke tó fi bu gàrí. Àdúrà yín òkun yéke ó ti jò dànù. Hallelujah. Because he said, Romans 12, verse 1 to 3. Ó ní ẹ fi ara yín fún Ọlọ́run ní ẹbọ ààyè mímọ́ àti eléyìí tó ṣe kí ni tó jẹ́ ìtẹ́wọ́gbà. Hallelujah. Tó ṣe kí ni tó jẹ́ ìtẹ́wọ́gbà. Ẹ ti ẹ ẹ̀hẹ́. O lè dúró sí géètì, o lè dúró sí géètì kó bẹ̀ wá tá a bá ń lọ. Tó ń sọ ọ́ sì bẹ́ẹ̀ ni pé òun ò sí ń bẹ̀. Ìyọnu Ọlọ́run bẹ̀ wá ara ìwọlé kọ Bíbélì. Jẹ́rìí kan tẹ́mi ń sọ. Torí ká máa wájú ìjàre wọ̀nyí ò débi kankan. Ẹni àwọn ọmọ mi tí aṣẹ́wó bí tó bá fẹ́ kó ní sẹ̀lẹ̀ yóò sì ṣe tí wọ́n bá rí Olúwa yóò sì fi ẹ́ ṣe orí láì tí wọ́n mọ bàbá ẹ̀. Tí pásítọ̀ ń kọ ọrú bẹ́yìn tó ń kà bẹ́yẹn tó àti mẹ́tò lóyún tó ọmọ ṣẹ́jú pìtìpìtì bẹ́ẹ̀ pé náà lọ. Ṣé rí tẹ bá sọ pé irọ́ lẹ fẹ́ máa tẹ̀lé kiri ní onígbẹ́ fi yín lẹ̀. Torí I like going to where things normally happen all the time. Táwọn èèyàn ti ń pè mí nínú ọgbà yìí lénìí, nínú ọgbà táwa yìí lénìí, àti rẹ́ni tó fẹ́ yàwó ní Australia tí wọ́n ti sọ̀rọ̀ tó ń ti parí everything, everything ti smooth. Kò dé Australia rí, ó ṣẹ̀fẹ̀ lọ gba pálí ńsìn láti inú ọgbà ń bí, but ó dẹ̀ ń kọjá lórí wọn bẹ̀ ṣáá. When you look at the book of John, John 4, John 5, and then John 8, verse 31. Then John 11, verse 35, and then John 11, 36, 37, 38, 39. Hallelujah. Níbo báwo la ṣe fẹ́ ní gbàgbọ́? Ta ló gbàgbọ́ ńlé wa? Ṣé bàbá yín àbí ìyá yín àbí ìyá mi àbí ìyá yín? Ta lẹ fẹ́ fi jọ? Níbo lẹ ti rí? Níbo lẹ ti rẹ́sìn? Ọlọ́run má jẹ́ kẹ́ ṣẹ̀ sí. Torí wọ́n ló lọ sẹ̀lẹ̀ lọ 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 lẹ́ẹ̀dẹ́ má dá ló jàre. Sẹ̀lẹ̀ dáadáa làwọn eléyìí. Wọ́n ní sẹ̀lẹ̀ kan wà nílé wa, record nìkan ló kàn play títí títí títí. Ọjọ́ agbára náà, ọjọ́ agbára náà, gbogbo bá rí wọn dára wọn gbálẹ̀. Orú sẹ̀lẹ̀ tiẹ̀ nìyẹn. Hallelujah. Ó kọ̀ ọ̀sẹ̀ 3 ń fẹ́ máa fìdí mọ́lé. Ìkórè tán. Ó parí lójú àwọn àjọsán. Wẹ́tú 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 ṣáá. Wọ́n máa ń fi mú sílẹ̀ ní ó dàbí asín oko. Ibi tí wọ́n ti fẹ́ lọ fi mú gbé rice. Wọ́n á dúró títí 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 tó dìgbà tó ń sáàbù kan tó kúrò bẹ́ẹ̀. Wọ́n jẹ́ ń jẹ àmàlà náà jẹ rice, wọ́n jẹ àmàlà náà jẹ dùdú, náà jẹ bọ̀ọ̀lì, náà jẹ ṣáwá ṣáwá. Àbí wọ́n ní ọmọ owó lè máa ṣe yẹn ẹ̀ ṣáwá put ẹ̀ ṣàwámà àti ṣáwá ṣáwá máa má bínú. Ṣé rí, it's okay. It's okay. Níbo ló fẹ́ gbé wá dé? Ẹ kàn máa pẹ́ ní tọ́lẹ̀tì láàárọ̀ Monday ni. Kò sálàáfíà nínú ẹ̀. Òní ẹni bá rí ìyá Kristi kó pín fún wa nínú ìyà yẹn. When Jesus Christ fell the second time, nígbà táwọn Catholic, hallelujah. Ọjọ́ wo lẹ fẹ́ di onígbàgbọ́? When you look at the book of Daniel 1:8, Daniel 2:16, ó ní a máa bọ́ bá sọ̀rọ̀ ní pé kó fún wa ní more time. Onígbàgbọ́ ló ń sọ̀rọ̀ yẹn. Ọba bó ṣe fẹ́ gbọ́ result yìí kò lè rí bẹ́ẹ̀. You will give us more time. Ọ̀gá ògo ló lè túmọ̀ àlá tó lá, ṣùgbọ́n ó dá wa lójú pé Ọlọ́run máa sọ̀rọ̀.
Hallelujah. Hallelujah. Wọn ò ní kí n sọ fún yín, màá sọ fún yín. Ìyá Tọ́pẹ́ sọ lẹ́ẹ̀kan. Ó sọ pé, ó ní à olùṣọ́ ìburú gan o. Mo ní kí ló dé? À èmi asáwọ̀ yàrá kan bẹ́ẹ̀ ni pé kó má mọ̀ kó má sọ̀rọ̀ ẹ lọ. Ah, ó ti gbà pé ó máa fún wọn ní 1,500,000. Ah, àfìgbà tó tún lóun tó ń kọ́ bọ̀. Irú ìwà wo ni wọ́n yẹn kẹ́? Kò kúkú mọ, kò mọ Dáúdù àti Evelyn nínú ìwé. Ẹni tẹ́mi ń tẹ̀lé lọ ti ń sọ fún mi kan tí mo dẹ̀ ṣe, mo dẹ̀ win. Ẹ ń gbóhùn. Irọ́ tẹ́ ń pa ò lè jẹ́ kẹ́ gbóhùn. Irọ́ tẹ́ ń pa ò lè jẹ́ kẹ́ lálàá gidi. Àfi kẹ́ máa rí ajá ìyá Gabriel, ìyá Jeremiah kó máa lé yín lójú àlá. Ajá yìí ni mo rí, ajá yìí kankan ni mo rí. Ajá yìí ó fa etí sùtánà mi ya lójú àlá yẹn báyìí. Ẹ má jẹ́ kí lọ kí ìyá Jeremiah. Ọlọ́run ti ẹ̀ ṣe tó fa sùtánà ẹ̀yà tí ò fa kébì ẹ̀yà lẹ́gbẹ̀ẹ́ kan. Bó ṣe fẹ́ gbé fún dókítà àti rán mi àmọ́ díjòkó ẹ tó dọjọ́ mi ọjọ́ rẹ nígbà tí ajá bá ti gé kébì ẹ̀ kan jẹ ẹgbẹ́ ó máa fi kùsùn ní jẹ́rí. Hallelujah o.
Hallelujah.
Ẹ fẹ́ gbọ́ jẹ́rí. Mo sọ fún àwọn Ìgbò yẹn pé mi ò sanwó mọ́ o. Ọdún Jésù gbọ́. Torí mo sọ fún àwọn tí mo rán lọ, ẹ tẹ̀lé wọn. Tí wọ́n bá ti gbé kọ̀ńténà yẹn jáde, kọ́ lọ mọ́tò yẹn rèé o. Tẹ bá ti rí, kẹ sáré pè mí. Wọ́n dẹ̀ ṣe rí tán pè mí. Sísì o, mi ò sọ mọ́ o. Màá gbé mọ́tò mi lénìí. Nǹkan kí nǹkan tó bá lè dà lẹ́kọ̀ọ́, màá sọ fún ẹ pé mo lọ́lọ́run. Nígbà tí ẹ máa fi dọ́dọ̀ Ọlọ́run pé Baba say wan pay 1 million five. Baba don change him mind, say no dey pay anything. Ah, but we no release paper. Don't try it o. Wọ́n ṣe kó pépà sí wọn lọ́wọ́ ni. Gbọ́dọ̀ wá gbẹ̀yìn dùgbẹ̀ tẹ́ ẹ̀ kí gbóhùn. Kò sóhun tẹ máa ń gbọ́ ju ríngì tó fóònù yín tẹ bá ní credit lórí ẹ̀. Tẹ́ ẹ̀ bá dẹ̀ ní credit, ó ní fóònù tó máa tó sọ ní kò wọlé. Jẹ́rí, it's okay. But ẹ bá kú bí eléyà dùn mí, á dùn mí gan-an. Tó bá dẹ̀ tó wá lọ wà á mẹ́ta àwọn kan wá ní ilé ló lọ tàbá ní sẹ́ńdẹ̀ dákẹ́. Ilé ò lè rí ilé lọ. Ilé wo ló lọ? Pẹ̀lú gbogbo aṣọ dáadáa tó kó jáde nílé yìí. Ẹ wo nǹkan tó sọ ní Deuteronomy 28 náà ni verse 34. Kí ló sọ? Kí ló sọ? Ọlọ́ládé lẹ́ẹ̀kan tó ó kàbí tó wò ó bọ́ọ̀lẹ̀. Bá ṣe parí ẹ̀kọ́ kíkà ti ọdún yìí náà ní ọdún yìí kọ́, oṣù yìí ni. Ẹ̀ka ìyá alágbo àbí kí wọ́n porúkọ rẹ̀?
Bẹ́ẹ̀ ni wọ́n ó sì di aṣiwèrè nítorí ìran ojú rẹ̀.
Ẹ́
Bẹ́ẹ̀ ni wọ́n ó di aṣiwèrè nítorí ìran ojú rẹ̀.
Nígbà tí wọ́n ti wòran jù lóṣòdì, yọ pọ́ọ̀sì wọn lọ, wọ́n wòran wèrè.
Tí ìwọ ò rí.
Ẹ̀
Olúwa yóò sì fi ohun búburú lù ọ́ ní ẹ̀rẹ̀kẹ́. Olúwa yóò fi ohun búburú lù ọ́ ní ẹ̀rẹ̀kẹ́ àti ní ẹsẹ̀.
ẹ̀hẹ́. Àwọn míì tán lọ sí wọn ti papò, Olúwa ti fowó wọn, ó ti gá yẹ.
Tí a kò lè wòsàn. Tí a kò lè wòsàn láti àtẹ́lẹsẹ̀ dé àtàrí rẹ̀. Olúwa yóò sì mú ìwọ àti ọba rẹ̀ tí ìwọ ó fi jẹ lórí rẹ̀ lọ sí orílẹ̀-èdè tí ìwọ àti àwọn bàbá rẹ kò mọ̀ rí. Ìwọ ó sì máa bọ òrìṣà níbẹ̀.
Hallelujah.
Tí ó òkúta.
Tó o bá wo Second King 13, reading from 7 to 25. Ó ní onígbàgbọ́ yẹn kú Èlí nígbà. Hallelujah. Wọ́n ní nígbà tí Elisha kú, ibi tó ń sin Elisha sí, ogun tún bẹ́ẹ̀ jábọ́ lẹ́yìn ẹṣin ó kú. Wọ́n wá rí i pé ibẹ̀ yẹn jì wọ́nú díẹ̀. Wọ́n wá gbókùú yẹn sínú ibẹ̀. Wọ́n lókùú yẹn ta dìde gíá.
Gbogbo pé ibi tó ń sin onígbàgbọ́ sí náà gbé aláìgbàgbọ́ sí. Kẹ wá wo àwọn ìyá ìyá yín, ẹgbà tó ń jẹ lọ́wọ́ àwọn màlẹ́kà lọ́rùn ń sìn. Wọn kò lè gba bí wá mọ́ ni. Ẹ wá dẹ̀ tún ṣe remembrance wọn. Tó bá mú ẹ níbi tẹ́ ti ń ṣe remembrance àwọn òkú tó ń jìyà lọ́wọ́, ẹ lè má délé. Ok, ò tí a rí nǹkan tẹ́mi ń sọ. Ẹ máa ṣe lọ, mi ò ní nǹkan tí fẹ́ bá yín fà. Ẹ kà á Second King yẹn, kà á náà 13. Ẹ dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ láti verse 18 lọ 25. Wọ́n ní wọ́n gbé òkú míì sínú ihò yẹn. Ó dìde padà pé ibẹ̀ yẹn kọ́ òun ò lè sùn. Omi tó dà á lẹ̀ yẹn, omi èèyàn gidi. Yes.
Ta sí ilẹ̀, òun sì ta á lórí.
Bẹ̀rẹ̀.
18, 13, 18. Èlíṣà sì kú, wọ́n sì sin. Ẹgbẹ́ àwọn ará Móábù sì gbé ogun wá ilẹ̀ náà ní àmọ́dún. Ó sì ṣe bí wọ́n ti ń sìnkú ọkùnrin náà, sì kíyèsí, wọ́n rí egun kan, wọ́n sì ju ọkùnrin náà sínú isà òkú Èlíṣà. Nígbà tí ó sì sọ ọ́ sílẹ̀, tí ọkùnrin náà sì fi ara kan egungun Èlíṣà, ó sì sọjí, ó sì dìde kúrò ní ẹsẹ̀ rẹ̀.
Ṣé ẹ ti rí olódodo? Ó ti kú, ó sì ń ṣòdodo lọ. Ìyẹn làwọn ọmọ Ìgbò ń sìn. Wọ́n ti rí Yorùbá fín ní Yànàpájà. Gbogbo ilé tó wà ní Yànàpájà táwọn Abẹ́òkúta, àwọn ẹ̀dẹ̀ ti ṣayé wá ní tiwọn. Wọ́n wá lọ ń wókun àwọn alájà, àwọn alájà, àwọn alájà, àwọn alájà ẹ̀rì. Ìwùn tẹ́lẹ̀ ìgbà tó ti pèèyàn lálàájà. Ààrẹ orúkọ fún àlejò ló jẹ́. Wọ́n tún wá gbé orúkọ, wọ́n á tún gbé egun ẹ̀ sí transit. Tó bá dábọ̀ kúta ẹ̀sìn, mo ti ta gbogbo ilé fáwọn Ìgbò tán. Wọ́n fẹ́ lọ joyè lábílẹ̀ wọn. Tó bá máa pabúlé lọ́dọ̀ àwọn ọlọ́lá, abílé náà pè abílé wọn. Abílé ọmọ bí ìpè. Ṣé rí bàbá ní àmàkúlé ní tá àkúlé ní bòtí bá dá kẹ yí padà. Kẹ jẹ́ àwòkọ́ṣe nílé yín. Wọ́n bí yín pé ẹ ń parọ́ tẹ́lẹ̀ bọ̀tẹ́ ẹ̀ parọ́ mọ́. Ṣọ́ọ̀ṣì wa ò gba irọ́. Hallelujah. Wọ́n ní nígbà tí wọ́n ju òkú yẹn sínú ibẹ̀, òkú ẹni tó kú yẹn kan egungun kíta ní Elisha. Hallelujah. Ó ní hallelujah, ògo fọ́lọ́run o, mo dúpẹ́ nínú ilé mi, ògo fọ́lọ́run o, mo dúpẹ́. Lọ́dún tá a fẹ́ mú yìí sí àwọn tó máa lọ́ọ́ lo òyìnbó á tó bí mẹ́fà mí. Ẹ̀ṣẹ̀ ló ń já yín bọ̀. Kì í ṣe pé wé ọ̀nà wọ̀nyẹn wà mẹ́ẹ̀. Ṣùgbọ́n báwo la láìṣẹ̀ ṣe fẹ́ kọjá níbi tí ó ní agbára èṣù dà, níbi tí Jésù gbé ń jọba? Ó dàbí ẹni tó ń jí pẹ́ńsù ní skul, tó ń jí nǹkan, tó ń jí nǹkan, tó ń jí ẹ̀pà, tó ń jí gbogbo ẹ̀, kó tó wá lọ kọ́ṣẹ́ kọ̀ǹpútà níkẹjà. Ó fẹ́ lọ gba sátífíkẹ́ẹ̀tì míì ni. A máa jí páàtì. Olè ló ń tún fóònù ṣe, olè ló máa ń tún ṣe. A ní páàtì tó kíní, ó ti kò ṣiṣẹ́, ó ti gbà náà, ó máa mọ́wọ́ mi, ó ti gbà náà. Ẹ ọ̀dẹ̀ kẹrẹ́, ó ti kò síwájú láti eré mìíràn. Ó lọ ṣe kọ̀ǹpútà, ó lọ ṣe fóònù ní Èkó ní race course, torí pé òun fúnra ti bẹ̀rẹ̀ race tiẹ̀. Ṣé ẹ rí? Ó wà òkè. Ẹ ti tún bímọ sínú ẹ. Ẹ ti tún ṣe kí ni? Ẹ ti tún bímọ sínú olè yìí. Ó dàbí ẹni tí èkútélé ń yọ lẹ́nu nínú kíchìn. Wọ́n wá ṣe wàhálà wàhálà, wọ́n rí ìyá òkété èkúté yẹn, wọ́n rí pa. Yẹn wá dọjọ́ kẹta, wọ́n gbọ́ títì títì tí lẹ́yìn páálí, wọ́n dúró ọmọ ẹ̀ márùn-ún mi. Kí ló máa ṣe sí? Ọmọ tó lè bí kọ́, ó lè ló máa jọ. Ṣé màálù lè bí ewúrẹ́? Ah, ọlọ́mọ ọmọ mi smart gan, ó smart, ó smart. Wọ́n ṣe fowó ta lọ́rẹ̀ ló sáré tẹ̀lé dádì ẹ̀ lọ́nà múlẹ̀ lọ́wọ́. Ṣé bọ́n ṣe tún fẹ́ ṣe tiẹ̀ nìyẹn?
Torí ó ti sọ fún pé tẹ́nibọ̀dì bá fún lówó kó gbà o. Ọjọ́ tó bá dẹ̀ wá fún lówó tó di iṣu mọ́ ẹ lọ́wọ́ tó ń gbé iṣu lẹ̀, kí ni báwo lẹ ṣe fẹ́ ṣe é? Hallelujah. Because ó sọ fún wa. Tí ẹ bá gbà á, tí ẹ bá pe òun lẹ́ẹ̀kan, òun á dá yín lóhùn. Psalm 23 verse 5. Ó ní kò rántí bó ti ta ẹ́ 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 ní tòótọ́. Ah, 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 ó ti tó, ó ti tó. Báyọ̀ ṣe gbọ́ àti iye parí ọlá àbí kí lórúkọ kejì ẹ̀. Bá tiẹ̀ jẹ́ ọmọ ọmọsọ̀yà kò sí gbogbo wọn orúkọ ayé mi náà ni. Hallelujah o. Ẹ máa fi yín lẹ̀kẹ́ bàbá tì yín lọ torí kẹ lọ́ọ́lé ọdún ló máa ti dá ẹ láti lọ kẹ lọ wo bọ́ọ̀hún ṣe rí lórí fífẹ́ gẹ̀yìn nínú abúlé yìí ò lè gbé yín débi kankan. Ẹ lọ́ọ́lé kárí ọjọ́ kẹta ẹ máa ti tẹ́ torí bí ta ṣe rí lọ́hùn bí àwọn ẹ̀ ṣe fẹ́ ṣe tẹ fẹ́ tan jẹrẹ́tọ̀ ẹ máa tún wà mẹ́ bí ògidì mà ní tí ògidì bẹ̀rù iná. Hallelujah. Kẹrí tó bá pẹ́ ẹ lè mọ Ọlọ́run, ẹ yí padà. Ire tó wà níwájú yín, gbogbo ẹ̀ lẹ́ máa gbà. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá ti ṣe, because ó sọ ní Exodus 23 verse 20, ó lè sọ ní Exodus 23 verse 4 to 5, ó lẹ́ ò gbúdọ̀ gba ọrẹ, ẹ̀ẹ́dẹ̀ gbúdọ̀ jẹ́ kí nǹkan ní nǹkan wọ̀ yín lójú, ẹ̀ẹ́dẹ̀ gbúdọ̀ yí ìdájọ́ padà, ẹ̀ gbúdọ̀ dá sọ̀rọ̀ ọlọ́rọ̀. Ẹlòmíì fọmọ ọlọ́mọ ń sìn kò san dáórì, kò san dáórì. Ẹlòmíì lọlé ọkọ ń sìn, wọ́n sì ń fèpè rán lọ́wọ́ nílé. Ẹnìkan wà tí wọ́n gbàdúrà sílé ni lánàá gbà tí ẹnìkan wá gbàdúrà ọlọ́rọ̀ obìnrin kan tó ń fẹ́ fẹ́ ó ti gbogbo ẹ̀mọ́ náà orúkọ ẹ̀dá ó kọ́ wá Jehovah Jésù Kristi, Ọlọ́run ọ̀ṣọ́fà, Ọlọ́run tó wà lórí òkè yá ẹsẹ̀ àmọ́tírí gẹ̀ẹ́tì kan tá a fẹ́ sọ̀sọ̀. Obìnrin ti bẹ̀rẹ̀ sí í ṣe àgbèrè láti age of 16. Wọ́n fún lóyún ní 18, ó bímọ ní 19. Ó ní yes, age of 19 ló lóun bímọ ọmọ. Ní sùúrù, mákànjú, mákànjú. Wọn ò gbọ́ ọmọ yẹn lọ́wọ́ ẹ̀. Ó ní bẹ́ẹ̀ ni. Ó lọ́sẹ̀ tí wọ́n àwọn ọmọ yẹn lọ sí ìlú òyìnbó. Ní sùúrù. Tí o bá dọ́dọ̀ ẹ̀ tó bá fẹ́, lẹ́yìn ọdún kẹta wà yàrá wà rẹ̀ kú. Ẹ̀bọ̀tẹ́ bá láìkí ẹ lè má yàrá tó serious kó yẹ pé àrọ̀ fẹ́rẹ́fẹ́ báyìí wà kan àtẹ̀gùn àdẹ̀mú ẹ̀. Ẹ̀ ọ̀nà wa gbàdúrà, ṣé kí n tún kọ́ọ̀fà nǹkan tí mo rí ni? Bóyá ìrìn àwọn máa ṣe wòlíì lọ kí n lọ máa sinmi. Yẹ́rì kan tẹ̀mí sọ. Ṣé kí n sọ nǹkan tí mo rí ni màá sọ fún un? Olódà kó ti tán síbẹ̀ bẹ́ẹ̀ yẹn, ó ti tán síbẹ̀, ẹ má jẹ́ kó tán síbẹ̀, ṣì máa lọ lé. Ọ̀rẹ́ mi ti fẹ́yàn rí, mọ́mì tọ́pẹ́ lórí àwọn mọ́mì tọ́pẹ́ gbà mí, ṣe rí kọ́lọ̀ máa dúró tì wá, ṣe rí. Mo sọ fún mọ́mì tọ́pẹ́ pé bá ìyàwó ọ̀rẹ́ mi ló máa pa ọ̀rẹ́ mi yìí. Má ní mo ti máa ń gbẹ dẹ́nu sí nǹkan gbogbo ohun ní ìkànnì yẹn, fi wọ́n lẹ̀, love wọn wà òkè. Love àwọn bíbù yìí wà òkè mọ́mì tọ́pẹ́. Nígbà tẹ wà níta lẹ́ẹ̀kan tẹ ń sọ̀rọ̀ tí gbogbo àwọn obìnrin jòkó yẹn tí mo jẹ mi ò sùn o, mo ń fetí sọ̀rọ̀ yín o. Àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ wọ̀nyí o, ọ̀rọ̀ àpáàdì ni o. Wọ́n ní, Dáàdi Tọ́pẹ́ ò sùn mọ́, mi ò lè sùn. Nígbà tó máa di ọdún kẹta, ó yáǹkì ọkọ ẹ̀. Ìwọ tó fẹ́ bá Jésù ká lọ. Wọ́n ní jẹ́ kẹta. Ó lò dẹ̀ sọ bẹ́ẹ̀ wọ́n ní ṣé bẹ́ẹ̀ yìí lẹ máa ń tẹ gbogbo ẹ̀ tán, yìí lẹ máa ń tẹ bírèkì oní bírèkì, èyí lẹ rẹ́ni tó ń ṣe báde tẹ máa wà mẹ́ látàárọ̀ tí dalẹ́. Níbo ló wà? Olùṣọ́ ń ṣe báde náà tiẹ̀ ń gán, báde tiẹ̀ ń gán, báde tiẹ̀ ń gán, wọ́n lù ẹ́ kí wọ́n ṣe. Tòtò fẹ́ kú sí di tèmi. Nígbà tí mi ò ṣe ń kọ́ tí fẹ́ lọ ṣe yàrá mi, tó fẹ́ wá lù mí ni. Ìdíra gbogbo nǹkan mi wọlé kí dẹ̀ tilẹ̀kùn mórí. Yẹ́rí Kò síbi téèyàn ti lè ṣe bá dé. Mo lè lọ jòkó sí ìtì ìjẹ. Hallelujah o. Ṣé ara ẹni tí ò ní bá dé? Ó gbọ́dọ̀ ti gbé tiẹ̀ pamọ́. Kí ló wá ń tọ́jú bọ̀tà ní ọlọ́ni káàkiri? Ara mi tí wọ́n ti ń rẹ́yàn jẹ káàkiri nìyẹn. Àwọn tó wá yá wa ní ìdí ẹran méjì náà fún wa. Àwọn la ṣá ẹran, la ṣá ẹran látàárọ̀. Ẹ ò ṣe ṣá ẹsẹ̀ ẹ kó fi sébẹ̀. You see, àwọn nǹkan wọ̀nyí ò bọ́ sí i. Àwọn nǹkan wọ̀nyí ò bọ́ sí i. Wá wá rí ọdún tuntun lọ sópin. Ọdún tuntun lọ sópin. Kò sọ́dún tuntun fẹ́ni tí ìyà ń jẹ. Kò sọ́dún tuntun fún ayálégbé tó lè láìkí láńlọ́ọ̀dù ẹ̀. Ó ṣe sanwó ọdún 2 tán tó ti lò lọ́sọdún kan tán. Ṣe ló máa wò pé bẹ́ẹ̀ kí láńlọ́ọ̀dù kú? Ilé lè free fóun. Ó tó fẹ́ pẹ́ lẹ́rù lórí ẹrù ẹ̀. Ẹlẹ́rù la gbé. Ìwọ ló kẹ́rù wá, ìwọ ló máa kẹ́rù lọ. Àbí? Tọ́lọ́run bá dẹ̀ fẹ́ ṣe tiẹ̀ dáadáa, ọjọ́ tó bá fẹ́ kó lọ lé ẹ̀, wọ́n lè wà lérí akẹ́ra kójò bẹ̀rẹ̀ òjò tí ò ṣú. Kí foam ẹ wá ní gbẹgbẹgbẹ, irú foam tó bá pa, foam tó yí òjò pa bẹ́ẹ̀ náà máa ń pè ní Arafat. Gbogbo àti mí fẹ́fẹ́fẹ́ náà, ìgbà tó bá dán, wọn máa tẹ omi jáde bẹ́ẹ̀ ni pé fóònù yẹn jágùn. Ìkà tó ṣe ló tẹ̀lé yẹn, ó ní ìwà yá ṣe kí ni a máa tẹ̀lé ẹ lọ. Gbogbo gramophone tó fi ń play record gbogbo ẹ̀, wọ́n máa òjò á máa ṣàn nínú ẹ̀. Á ní gbogbo ohun ta kó lòjò bàjẹ́. Nǹkan tó fọdidi ọdún 15 ṣe lòjò bàjẹ́. Tó ṣe kúkú bínú kó kúrò láyé. Ẹ jẹ́ ká súnmọ́ Ọlọ́run, kò ṣòro o. Tó bá bẹ̀rẹ̀ ní Monday pé ò ní parọ́ títí Friday, ó lè ṣe é. You can do it. Ìwọ àwọn èèyàn kan máa jà ní. Then láàrin the second week, wọ́n bẹ̀rẹ̀ sí normal. Ibi tí mo ti lọ sí òkú àti ibi tí mo padà wá ní àwọn tó ń fóònù mi, àwọn tó ń fóònù mi ti pọ̀ jù. Wọ́n ṣe ń fóònù mi ni wọ́n fún wọn ní salt. Wọ́n ṣe ń fóònù mi ni wọ́n fún wọn ní salt. Wọ́n ní wọ́n rò pé ṣé inú mi dùn àti wá sìnkú ni. Ṣé nínú òkú yìí náà ni màá ti tún wọ́wọ́ fún yín? Ẹ̀yin ẹ jẹ́ kẹ́nìkan kú lé yín kí bàbá yín ra kó sí. Wọ́n ní òkè ó dàbọ̀ sà. Ṣé mo fi ní dúdú lọ sí gòdọ́ ni? Tẹ̀bẹ̀ sí pé, tẹ̀bẹ̀ sí pé ẹ̀yin ẹ jẹ́ kẹ́nìkan kú lọ́dọ̀ yín náà kẹ́ wo bó ṣe rí. Ó ń kọ́lé lọ́wọ́, àwọn àtọ̀rọ̀ owó. Ó ra mọ́tò, àwọn àtọ̀rọ̀ owó. Ó ra kíní, àwọn àtọ̀rọ̀ owó. Wọ́n gbé mutí tàbí ẹṣin fẹ́ lọ jẹ koríko. Wọn ò mọ̀ bí a ò yáwó, bí a ṣe gbogbo ẹ̀. Then when you look at the book of Luke 14, verse 24, 25, 26, 27, ó ní àwa ni iyọ̀ ayé. Tí iyọ̀ bá ti di omi, tómi bá ti dà sínú iyọ̀, kí ló dà? Ó di òbu. Ayé yín ò ní dòbu o. Ẹ ṣì wà ń sìn láti yí padà o. Ẹ ṣì ń rìn káàkiri láti yí padà o. Ẹlòmíín sì iná sì máa shock ẹ̀ nílé onílé ní 25. Níbi tó bá ti gbọ́, tó ti ń gbọ́ record, á ti lọ jòkó lé wáyà náà. Torí wọ́n pẹ ẹran ń bẹ̀, wọ́n ti fẹ́ ẹran mọ́lẹ̀ ló lọ fi ṣeré ń bẹ̀. Mo sọ fún yín, mo sọ fún yín, kíní yìí ṣe yìí sì bàtà wà láyé la lè ṣàtúnṣe. Ẹ má fi ara yín fún ara fún ayé jíjẹ, torí ẹ máa kú nígbà tẹ́ wà láàyè. First Timothy 4 from 10, then First Timothy 6 from verse 4 to 8, then First Timothy 5 1 to 5. Ó ní ẹnikẹ́ni láàrin wa that cannot repair his home, tí ò lè fáwọn ẹbí ẹ̀ ní nǹkan tó ń fẹ́ lọ́jọ́ ọdún, lọ́jọ́ birthday, ó ní is an infidel. Kí ló pé? An infidel. Ìyẹn ó dẹ̀ tún sọ ní First Corinthians 2:6, 7, 8, 9. Ó ní gbogbo iṣẹ́ tá a ṣe láyé, wọ́n máa ṣe kí ni? Wọ́n máa fi iná dán wò. Wọ́n máa fi iná ṣe kí ni? Wọ́n máa fi dán wò. Ẹ wo ìtọ̀ tó wà lára wa tá a bá fẹ́ tọ̀, it's not by force. Bó bá ṣe mọ omi sí ló máa tọ̀. Bó ṣe yẹ kí ìbùkún wa rí nìyẹn. Kò sí bó ṣe lè ṣe odidi ewúrẹ́. Iye tí kù ẹ bá gbà ló máa jẹ́. Wọ́n ti ṣe géèjì wọ̀nyẹn síbẹ̀. Ẹ ṣẹ̀bẹ̀rẹ̀ tí wọ́n máa gbàdúrà gàmúrárá, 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 gàmúrárá. Ká máa gbàdúrà kí náà máa lọ.
Iná bíi mẹ́ta láti change lẹ́yìn. Àdúrà pọ̀ jù, àdúrà pọ̀ jù. Bí generation ti ń takú, iná pàmúná wá, àdúrà pọ̀ jù, àdúrà pọ̀ jù, àmójú àmọ́ra. It's too bad. Tilẹ̀kùn mọ́rí ní 31st, ronú ara ẹ̀. Ó ní "Ee, Yorùbá ronú o." Kí Yorùbá ṣe kí ni? Kò ronú. Yorùbá ti ń tọrọ owó ń sìn. Ta ló wà mí ní Monday tó kọjá? Nígbà tí ẹnìkan bẹ́ sínú ọgbà yìí tó ń gbàdúrà fún, ó gbàdúrà fún, ó gbàdúrà fún, ó gbàdúrà kó ó kó ògì dání àbí fùfú ló kó dání, ló gbàdúrà, ló gbàdúrà. Mọ́ ní tiẹ̀ ti bá ẹ, àdúrà ti pa ẹ́ kú. Àdúrà tó màdúrà tó òṣèlú fara ẹ̀ ojú ẹ̀ bójú àwọn tó ṣe mẹkáníìkì. Kí ló wá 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 ń sìn? Ṣé kìí ṣe léyìí ló ń dẹ́rù bá ẹ? Wọn náà ṣe lébùrà ni. Nígbà tí màá fi ṣàlàyé fún títí ṣe lọ́dọ̀ bá lọ́nà fẹ́ máa lọ gbà gbà 1,000 máa lọ tiẹ̀. Nígbà tá a máa tún dé ta, a bá níbi tó ti ń gbowó ọ̀kadà. Ó kàn rí mi ìta ni, ó ti dá mi mọ̀. Ó wá fẹ́ sà mí, kò mọ̀ pé mi ò ṣe é sà. Èmi tí mo ti gan, ó ṣe dùn mí sí mi lára. Èmi ó tiẹ̀ ta rẹ̀ pẹ̀ sí mi lára. Ibi tí màá lọ yẹn máa lọ. Wọ́n lè wọ́n tẹ̀rẹ̀ sẹ́ lọ́nà nígbà tí mo wọ̀ mi ò yàn ní torí ẹ̀ lọ́bọ̀ṣọ yẹn. Aṣọ tó fẹ́ wọ̀ lọ́jọ́ yẹn nìyẹn. Ẹ̀yin lẹ ní tìjú, èmi ò ní tìjú. Ẹ̀yin tó bá ti lọ́lọ́run ní tìjú, bọ́rọ̀ bá ṣe déédéé náà ni. Hallelujah, hallelujah. Ṣé ẹ máa lọ máa sòótọ́ ń sìn? Torí ẹ̀ka eléyìí wẹ́rẹ́wẹ́rẹ́ lẹ́ẹ̀kan. Àmì, àmì, àmì yóò sì ṣe, àmì yóò sì ṣe, àmì. Kí ló ṣe? Kí lè ṣe? Kí ló lè ṣe? Kí ló lè ṣe? Tí kàńgbà tó ń bí yín ní kékeré kò ṣiṣẹ́. Ṣíkú màá bá máa sọ̀rọ̀ ń sìn. Sẹ̀lẹ̀ náà bí wá sí sẹ̀lẹ̀ náà fún wa sórí sọ ẹ ọ̀ṣẹ̀ máa forí ẹ̀yìn sẹ̀lẹ̀ forí ẹ̀ sọ̀lẹ̀. Ṣé ìyẹn náà fẹ́ yàrá fẹ́ máa fà mọ́tò ẹ̀dá ilé ẹ̀dá ẹ̀bí sí sẹ̀lẹ̀. Wá jẹ́ bí ìgùn kí ló wá fẹ́ káwọn tọ̀ṣọ̀ ṣe? Ṣé rí, ó ti wà ókè o, kò sí bẹ́ẹ̀ ṣe kú tọ́ tí àwọn èèyàn tó bá ní èèyàn kan ò ní kú re, ẹ má torí yẹn jà ẹ sí mọ́. Nígbà tẹ́ bá ti kú, bẹ́ẹ̀ kú re, bẹ́ẹ̀ kú re, ẹ má débi tẹ́ ń lọ, bẹ́ẹ̀ dápá àdìẹ lọ́rùn rere. Ṣé ẹ máa yí padà? Ṣé ẹ máa yí padà, gbogbo Nàìjíríà? Ah, ó lè pọ̀ Nàìjíríà síta, ó lè mẹ́ta sísì ní o lóṣòdì, ó lè ṣá. Nàìjíríà ń parọ́ sísá. Ah, wọ́n ti ṣí dárì ńlá mi lẹ̀ fáwọn Nàìjíríà lọ́rùn. Irọ́ ti pọ̀ jù, irọ́ ti pọ̀ jù. Ìní wàá rí lóṣòdì alẹ́ ni tó ń wá wá sí ẹ ẹlẹ́ni tó ń wá wá sókè odò ti kú. Bó ń ṣe débẹ̀ náà gbẹdọ̀ mújúárì òun mú bó ṣe máa padà sí Iléṣà. Ẹ máa fẹsẹ̀ rìn lọ, wàá dán nǹkan tó parí. Orúdì ọ̀dà mà tó lé wa lérè ń sìn láti 1980 gbàtí Babangida ṣì wà ń bẹ̀. Àmọ̀nà tètè máa bẹ̀ ó, àmọ̀nà tètè, àmọ̀nà kẹ̀. Ẹni fóònù ẹ̀ lọ́wọ́ ni, ẹni fóònù àmọ̀nà lọ́wọ́, abẹ́kan sọ̀rọ̀. Ẹni tó kọrin ẹ̀ bàbá ti gbó, ó ti gbó bí pálí, ó ti gbó bí ilẹ̀ yìí nìyí sí. Àmọ̀nà òde. Orin tó yẹ kán máa kọ fún wa ni pé wèrè tó ń wàásù, ẹ wá wòran, ẹ wá wo sinimá o lórí ta, ẹ wá, torí ìṣòro wa different version ní. English version wà, Yorùbá version wà, Igbo version wà ní ìṣòro wa ní Nàìjíríà, different version. Tó bá gbọ́ tẹ́lẹ̀ mi bá sọ tiẹ̀ lọ títí títí títí, wà káwọ́ mórí. Má bí tó ti gbọ́ ẹni kò filẹ̀ sí o. Tó bá jẹ́ kọ́rọ̀ lọ́rọ̀ pa ẹ́, BP ẹ máa dé, ó máa dórí ilé àkànpá ẹ̀ dànù, kò kú lórí ọ̀rọ̀ lọ́rọ̀. Hallelujah. Tó bá ní kíyà níwẹ̀ sọ làbárì nǹkan tó ti rí nígbà tó wà ń kalẹ̀ àtìgbà tó dé kó ń sìn, gbogbo ẹ̀ bí draw náà ni gbogbo ẹ̀ máa já sí. Chelsea and Arsenal draw ni. Ṣé rí? Ẹ jẹ́ ká gbàdúrà. Ẹ fẹ́ gbọ́ mọ́. Ọ̀yá ọ̀yá, ó ti wà ókè àti ṣe tán. Ọ̀yá ọ̀yá, ó ṣeun bàbá, bàbá ó máa.